Bí mo ṣe sọ, wọ́n ní ẹni tó bá sòyìnbó nílé àná, òun náà ló máa wá tú. Bí mo ṣe sọ òyìnbó pé n tí a máa ń ṣe lórí ètò yìí ni pé a máa ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ tó dáa. Ẹ̀kọ́ a lè máa ṣèké o, believe me, but we do things, a máa ṣe èké tó jẹ́ pé we can always learn one or two things out of it, especially for us women. Àwa gangan lọ̀rọ̀ alẹ́ ìbáwí lórí ọ̀rọ̀ marriage. Ǹjẹ́ ẹ gbọ́ pé ìyá bàbá mi kú? Bàbá mi Wàsíù Àyìndé, K1 the Ultimate, daddy mi kélé ní. Wọ́n pa mumsy daddy mi ni. She was only 104. Wọ́n pa mumsy daddy mi Àyìndé ni. Gbogbo ẹ̀yin èèyàn bá wa dárò. Wọ́n ti pàyà Àyìndé. Ìyá yẹn, ah, ó dùn daddy mi. Anyway, like we all know, kò sẹ́ni tó fẹ́ lose. Ẹ kú ọjọ́ mẹ́ta o, ẹ̀yin tèmi lórí TikTok, ẹ bá mi pa táàpù ìfúnná wọn máa já wa bọ̀ o. Ẹ kò ti pẹ́. Nobody wants to lose their older people in the home, no matter how old the person is. I've been waiting for you. Kò sí bí ẹ̀jẹ̀ nìyẹn ṣe lè tó, kò sẹ́ni tó fẹ́ lose wọn. Láyìndé bá ń sunkún, la bá ń bẹ Àyìndé, daddy mi má ké mọ́, a máa fàyìndé lọ́tún, a fàyìndé lọ́sì. Ọ̀pọ̀ ọmọ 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 ló gbẹ̀yìn màmá. So màmá ò kàn kú lásán. Congratulations to you. Our thank you so much, my Sumbis, for the gifting. God bless you. Congratulations to our daddy. At least wọ́n gbẹ̀yìn ìyá wọn. Gbogbo wa náà la máa gbẹ̀yìn àwọn òbí wa. Àwa tí àwọn òbí wa ti kú, kọ́lọ́ ọba kó bá wa fi ọ̀run kẹ́ wọn. Ẹ̀yin tẹ̀yìn ní ìyá, tẹ̀yìn ní bàbá láyé, tó bá ti tó stage tó yẹ kán lọ, oníwájú ò ní fẹ̀yìn sílẹ̀, lẹ́yìn ò ní síwájú lórúkọ Jésù. Ń ta wá gbé wá lálẹ́ yìí. Ẹ kú mọ̀ pé me, I will always say the truth. I am a very good girl. When it comes to saying the truth, count me in. Ń tarí lè ní ni o. Èèní náà sin màmá gẹ́gẹ́ bí ètò mùsùlùmí. Ńjọ́ ta bá rí òkú wa, ìjọ́ yẹn ló máa ń wọlẹ̀. Ọmọ mùsùlùmí lèmi náà, so àmọ́ bó ṣe máa ń jẹ́. Ẹ ṣáà mọ gbogbo ohun tó ti ń ṣẹlẹ̀ látijọ́ yìí tẹ́lẹ̀. N tó wá ṣẹlẹ̀ ní pé bó ṣe lọ sin màmá lẹ́nu, gudugudu ṣẹlẹ̀. N tó ṣẹlẹ̀ níbẹ̀, n tó ṣẹlẹ̀ níbẹ̀, ah, ẹ má ní mo kàrámọ̀ o. Ó pọ̀, tẹ́ bá ń gbọ́, ó thick. Ọ̀rọ̀ ìfẹ́ o, bí àdánwò lórí. Ah, èyí ni mo mọ tó ń jẹ́ fẹ́ẹ́. Like I told you that, as we are talking about this, I want you to know that I'm trying to get something out for us women, especially. When it comes to marriage, never say never. Never say never. Especially ẹni tó bá ti níyàwó tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, tí ọmọ ti dà pọ̀, tọ́mọ ti dà wọ́n pọ̀. Once you have a man, you are married to a man that has been married before, a divorcee, and the woman is yet to marry another person, know that anything can happen. Don't be too comfortable to say that, look, my husband and his ex are no more. Once debe, always debe. That's why you see some men, even after marrying a woman, tí wọ́n mọ̀ pé obìnrin yẹn, that woman has had a relationship before. They will ensure that you are not in touch with your past relationship. Even though tó bá bímọ fún ẹni yẹn gan, they will try as much as possible so that you don't have contact with that your ex. Please help me to show that you're watching me on Facebook. Please comment, let me know you're watching. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Thank you, Anago. Do you understand? So most of the time, when you marry a man that has been married before, anything can happen. Thank you for the stars, Umaka Anagu. What happened today ni mo fẹ́ sọ. You know Alhaji Wasiu Ayinde, as we know him, has history of so many women in his life.
In his life. The last wife that he calls Red Rose, Aderopo, you understand? That is the latest one, the last wife in the house. But before Ropo left, before Fathia left, before Ropo came in, there was Fathia. Òun ló máa ń pè ní Fathia alálùbáríkà, tí Fathia máa nù wọ́n lójú, tó máa ń jó, tó máa kiss ara wọn, tó máa lọ́ra wọn, tó bá náà máa fira wọn sílẹ̀. Gbogbo wa la máa jiyàn njọ tá a gbọ́ aṣọ bù mọ́ wa ṣe ọkùnrin men. But because we have always known Alhaji, okay, because we have always known Alhaji to be a man that you cannot say obìnrin kan, and the way he carries them when he's with them, ah, lover boy ni daddy mi. Wọ́n máa ń fìfẹ́ balẹ̀ ayé wọn jẹ́ ni. Wọ́n máa ń totally balẹ̀ wo, wọ́n máa fìfẹ́ fọ́ gbogbo ìgbésí ayé wọn ni. Èmi ò mọ bóyá wọ́n good ní tibí o ṣàpé bàbá èèyàn lè máa bí pé daddy ṣé àbí àwọn ìyàwó daddy wa kà máa lọ bí wọ́n pé ṣé daddy wa good, kò dáa, á jẹ́ pé ọmọ tí ò lẹ́kọ̀ọ́ léèyàn yẹn. So láti ṣò pé ọmọ tó lẹ́kọ̀ọ́, èmi ò mọ̀ bóyá, but bá ṣe gbọ́ o, bá ṣe gbọ́ nínú ìtàn o, wọ́n ní daddy mi ń ṣe, wọ́n ń ṣe yéye. Wọ́n nítorí ẹ̀ làwọn obìnrin yẹn ṣe pò. That daddy is very, very agile. You know when a man is agile? Wọ́n ní daddy ó good gan. Not only that, ṣàlè jẹ̀jẹ̀ bí ẹni òwòbìnrin rí náà Àyìndé, ó máa ń love wọn, ó máa ń show wọn ní care, ó máa gbé wọn, á máa nígbà ayé ìyá Sàbẹ́là, kí bàbá Sàbẹ́là tó pa iná mọ́ nídìí nígbà yẹn, Yéwándé o, Yéwándé o, ayatala sówé sẹ, Yéwándé o. Ọ̀rẹ́ mi aláṣìírí, Uncle Yinka Ìkálẹ̀, akú Naija. We had a good time in Nigeria. I went to Nigeria. I enjoyed myself like, ah, Nigeria is sweet. Ẹ bá yẹ kán tàn yín o. Àgàgà yín tẹ̀ ń jà lórí ọ̀rọ̀ Mohbad, ẹ jẹ́ sáré já yín sí. Wọ́n ti ẹ̀ mọ̀ pé ń jà lẹ́kọ̀ọ́. Wọ́n mọ̀ pé kankan ń ṣẹlẹ̀ o. They don't send on now. All this thing you guys are doing online, they are not seeing it. So just limit your job. Look for something else to do. They are not seeing it. Nigerians are having their time. They don't even know. Ẹ̀gbọ́n mi, Uncle Ṣẹ́gun, ṣe wà okay? Wọn ti ẹ̀ mọ̀ bóyá èèyàn kan tó ń jẹ́ Mohbad kú. Gbogbo wọn ti gbàgbé ẹ̀. Ṣé ẹ má bínú o, ẹ má jà lọ o. Ọlọ́run bá yín yanjú ẹ̀. So let me quickly come back jàre. Amakitala sówé sẹ̀, Yéwándé o, Yéwándé o, Yéwándé o. Ìyá Sàbẹ́là tó ń jó wájú pẹ́. Aunty Tọ́lání, how are you, my darling sister? Hope you're good. I've been off, enjoying my life, just came back. How are you, sis? How are the kids and your husband? So, my sweethearts, Ìyá Sabella tó ń jó wá jó pẹ́. The only thing I noticed about Ìyá Sabella at that time, Ìyá Sabella will not just smile. She will do like, you know the way Ooni's ex-wife, Wuraola, the way she's always doing like this. That's the way Ìyá Sabella used to do that time. Tó bá ti jáde bá ṣe yá. Àyìndé ò bá kí Ìyá Sabella tó ń jó wá jó pẹ́, ó ti mọ̀ pé kò ní pẹ́ pàlùmọ́ òun dì. My darling, ká tó mọ̀, ó kọ̀ pàlùmọ́ Ìyá Sabella nídìí ni. Before Ìyá Sabella, there were Ìyá Risika, Àǹtí Risika, Ìyá Ìdáyà, Ìyá Adéọlá, Ìyá kìíní kan. There are plenty ìyás o that they have gone. Àkókò ń kaya fún ọba, ọba ni bàbá mi, ọba lórí gbogbo nǹkan. So that time, the recent ones táwa mú yẹn tó ṣojú gbogbo àwọn orí social media, because this one is an era of social media. So Ìyá Sabella did not dance too much before daddy off the mic on Ìyá Sabella. Help me to power tap. Bí Ìyá Sabella ṣe lọ nìyẹn. Ah, a kàn rí ẹlẹ́dàdì tó kó wọlé ni. That is ọmọ ẹṣin lókun Fathia. Àkàngbọ́ tó gbàbẹ̀ sí ń kọrin yẹn. Aya mi alálùbáríkà Fathia alálùbáríkà lójú ẹlẹ́yìn ẹ̀.
Mi ò jẹ́ dáhẹ́ ní ojú ẹ̀ lẹ́yìn ẹ̀, lójú ẹ̀ lẹ́yìn ẹ̀, Fathia baby. Ah, ní daddy mi máa tan Fathia, wọn ò tiẹ̀ tán gbà yẹn, wọ́n ṣá ń kọrin ìfẹ́. Ẹ mo love was treating my daddy, and when Alhaji is in love, he will love you well. Ah, ó máa fìfẹ́ bá tiẹ̀ jẹ́ ni. Inú Fathia máa dùn, wọ́n máa jó, wọ́n máa fi wọ́n máa. Out of all the women tó bímọ fún Popsi, ó dà pé Fathia ló bímọ jù. Ó lé àwọn ọmọ yẹn ní pápápá mẹ́ta, àwọn ọmọ alálùbáríkà ló sáré bí fún Àyìndé. All of us thought that was the end o, that Alhaji has reached the final bus stop, at least at his age. We didn't know that wọ́n yìí ń ṣeré lọ́wọ́ ni. Cardi station, Cardi Fashion, how are you, darling sister? Ẹ bá mi power tap, ẹ jọ̀ọ́, ẹ bá mi power tap so that wọn ní drop wa. Ah, mommy mi Joyce Blog, how are you? You are welcome. I love you all. Ẹ wo, ó bá yọ mic ibi tí ẹ fẹ́ tí àyè kí n máa sọ ti fẹ́ tí àyẹn lọ. Wọ́n bá lọ sí party, wọ́n á jó. Ńgbà tí wọ́n fi daddy mi jẹ oyè wo ni daddy mi lọ jẹ ní ọba gbogbo Nàìjíríà? Kí ló kọ oyè tó lọ jẹ́ ńgbà yẹn? Fathia was ìyàwó oyè as at that time. When my daddy, thank you Olúwakẹ́mi for giving me for the gift. God bless you, ma. When my daddy went to become kí ni gbogbo àwọn Yorùbá, ẹ jọ̀ọ́, kí ni oyè tí daddy mi lọ jẹ ní Ọ̀yọ́ yẹn? Nǹkan tó sọ pé daddy mi ló lọ, ó lọ dó ìyàwó ọba. Daddy mi ò dẹ̀ dó ìyàwó ọba. Máyégún adà fún yín. When my daddy dan became Máyégún of gbogbo Yorùbá land, káfà gbogbo Yorùbá land, wọn bí wọn ré, daddy mi máa gbé, wọn wá mú kinní yẹn, wọn wá gbé dání báyìí. Máyégún gbogbo Yorùbá land, wọn wá mú kinní yẹn dání báyìí. Wọn kọ́kọ́ fi ṣàdúrà fún Fathia: wàá pẹ́nu lé mi, wàá bímọ, wàá bá kọ ètò bí ò tí tó. Ní alẹ́ ẹjọ́ yẹn, daddy mi tún bọ́ agbádá àwọn báyìí, wọ́n tún bọ́ sẹ́yìn ọ̀hún Fathia. Wọ́n ní ṣe bá, ah, mi ò jẹ́ dà ẹ́ Fathia láyé mi, lójú ẹ̀ lẹ́yìn ẹ̀ Fathia. Daddy mi tún, omi tún yọ lójú daddy mi báyìí. Ah, mo ní ìfẹ́ yìí máa pọ̀ o. Ní Fathia náà nu daddy mi lójú. Ah, káṣífù dà, èmi ìmú dání. Ní Fathia ti ṣe báyìí, á ti ṣe báyìí, á ti ṣe báyìí, daddy mi á ti ṣe báyìí, á ti ṣe báyìí, daddy mi á ti ṣe báyìí, tó fẹ́ faint lé àyà Fathia dẹ̀. Fathia náà dẹ̀ láyà. Màá ti rè, daddy, ẹ má máa faint, kò máa sẹ́ni tó máa gbé yín bí ìdáyà ò máa sí ń bì, àwọn tó kù ò sí ń bì o. Ṣá bí daddy mi ṣàṣe tó ń ṣe, bí daddy mi ṣe pẹ̀lú Fathia tó bímọ mẹ́ta alálùbáríkà fún wọn. Kí la ṣe production tán, production of Mayegun, installation. Bá ṣe ṣe installation Mayegun tán, kò pọ́ tó kò pọ̀ oṣù kan, party kan ni mo lọ lẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín ibi tí èmi ti ń kọ́kọ́ ṣọ́ gbogbo movement Aláàjì, tí mo ṣọ́ gbogbo movement Aláàjì lẹ́kọ̀ọ́. Ẹ rántí party kan tá lọ ṣe ní Nàìjíríà 3 years ago? Party yẹn gbóná gan, from London. Saida, ọmọge Saida ló ṣe birthday 50th. Aṣáà lọ, èmi àti gbogbo family mi la lọ party yẹn. Ah, party yẹn dùn, hall yẹn le gan, I enjoy. Àyìndé ló play. Báyìndé ṣe ń play ní ọjọ́ yẹn, mo rí ọmọ obìnrin kan tó kàn yọ dé ni, àfi bí àṣà. Ọmọ náà lọ ogun, ó ṣe nà. Ṣé mo pé nínú party, I am not joking and I am not exaggerating. You know when somebody steps into a party, eh, Àkọ́kẹ́ Badmus, ẹ̀yin tèmi, when somebody steps into a party, ìwọ tó jóbìnrin gan kò tún jí wò pé, ah, ọmọ lélẹ̀. I thought she was from Mami Water Kingdom níjọ́ tí mo rí, torí mi ò rí rí, mi rí rí ọmọ tí mò ń sọ yìí. Ah, ah, ó kàn wọnú party yẹn ni, all eyes went straight to her. I am not kidding. In that party, mo wá gbọ́ tí daddy mi ń kí Adérọ̀pọ̀, ọmọ mi, káàbọ̀ ọmọ mi. Ah, ọmọ mi tí daddy ń pè yẹn, ah, mo ní, ai, ọmọ mi tí daddy ń pè ọmọ yìí, ah, ọkàn mi ò mọ́ sí popsi. Ah, ọkàn mi ò mọ́ sí popsi. Bẹ́ẹ̀ lèmi ṣà ń ṣọ́ gbogbo movement yẹn. Mo ṣáà ìpara Aláàjì ò balẹ̀ mọ́ gbogbo ṣe ń kọrin. Then wọ́n wá gbé sí orí high table, so á jẹ́ pé Aláàjì gangan ló gbé wá sí party yẹn. Ṣé you understand? Because high table náà gbé Rọ́pò sí. Bẹ́ẹ̀ ṣe ń dé, ẹ máa bá mi power tap o. Èké ò ní pa yín o, wọn ò ní já yín lẹ̀ o, ọ̀rọ̀ ajá ò ní gbé yín lọ́mọ lọ o. Ẹ bá mi power tap o. My darling people, I was looking at her, I said, "Ah, ah, for this lady to sit in that number one seat, ah, mo ní this person must have come for Alhaji." Moreover, ó dà pé òun ló fine jù ní gbogbo party yẹn níjọ́ tá à ń sọ tó wọlé báyìí wá. Bó lè ṣe dé láti ẹnu géètì, Ọlọ́run mọ̀ bóyá daddy mi ti lo spectacle wọn, wọ́n ti ń rí látẹnu géètì. Alájí ò ríran dáadáa bọ̀ tó rí Rọ́pò níjọ́ tá à ń sọ yìí. Wọ́n ti ń kí látẹnu géètì, wọ́n ti ń kí, "Káàbọ̀ sílé o, Adérọ́pò, káàbọ̀ sílé o, ọmọ mi alálùbáríkà, káàbọ̀ sílé o, ọmọ mi alálùbáríkà." Àbádẹ ṣe gbọ́ wọn tó bá ti ń pè wọ́n lọ́mọ ní tèmi kọ́kọ́ fi suspect nìyẹn. Tó bá ti ń pè wọ́n lọ́mọ, ah, popsi ti débẹ̀ ní ń tọ́sọ nìyẹn o, àlẹ́ẹ̀jì ni o. Popsi, ẹ̀ máa sùn mí o, àlẹ́ẹ̀jì ni o. Ló bá sọ pé, ah, ó ṣàǹkì, "Ọmọ mi alálùbáríkà, káàbọ̀ sílé o," kìnnìkan kìnnìkan. Kò pé 10 minutes, daddy mi ju mic sílẹ̀, wọn kọrin mọ́. Ah, mo kàn conclude ni, mo kàn conclusion ni. Mo ní káì, popsi ìbájọ́ Àyìndé. Bí popsi ṣàṣe bá ṣe ju mic sílẹ̀ nìyẹn, bá ṣe lọ jókòó sí ẹ̀gbẹ́ Rọ́pò nìyẹn. Ìjọ yẹn lèmi ti ń suspect wípé popsi ń date Rọ́pò. Mo ṣáà ń ṣọ́ wọn, mo ń ṣọ́ gbogbo movement yẹn lálẹ́ ẹjọ́ yẹn. Party ni mo lọ o, oúnjẹ ló jẹ́ kí n jẹ àtọ́tí o. Aláàjì ni mò ń ṣọ́ pẹ̀lú Rọ́pò. Mo ṣáà ń ṣọ́ gbogbo movement yẹn, mo ń ṣọ́ gbogbo, mi ò rí nǹkan mú jọ yẹn. Mi ì rí mú. Èyí tí mo ti rọra mú yẹn ni mo mú jẹ́ ìṣó mi kí mú. Èké ò dáa, wọ́n ní a má máa ṣèké jù. Ẹ bá mi power tap, ẹ ra gift, ẹ bá mi ra star, kẹ̀dẹ̀ ṣe love and like me like ẹ. Adéníkẹ́ Sàlámì, èké yìí náà ni. Ẹ bá mi power tap, ẹ help condition Àjọkẹ́ náà. Kí ló máa ń ṣe yín náà? Ẹ help condition mi o, ẹ help condition mi o. Ah, Ṣẹ́gun Àdìgún, ẹ̀yìn ìwà nílùú yìí, ẹ wà right. Ṣá lọ́rọ̀ kan, ẹ̀yin tèmi, I was now looking, I couldn't get anything out of. So that night went. We didn't hear anything about Aderopo again. Alhaji and his beloved wife were still doing well together. We didn't hear anything. Then we started hearing rumor. It was even Jean Lover that broke the news that Aderopo and Alhaji are dating. We didn't know who Aderopo was. And I was like, "Ah, ah, ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?" Anyway, before we knew what was happening, we saw Alhaji, late Dudu, daddy mi Shina, Shina, kí náà wọ́n ń jẹ́ náà? Ẹ kí ẹ Shina Peters, ẹ kí Shina Peters. They were in Radisson Hotel. And somebody asked him that pé, "Ah, a gbọ́ pé wọ́n lọ fẹ́ yàwó, oníṣẹ́ ilẹ̀ fóun ní ìyàwó ni." So people believe that it was just rumor. Àfi bá ṣe rí IV. Wàsíù Àyìndé. Àfi bá ṣe rí IV. IV tarí ni mo ní, "Ah ah, ta ló ń ṣe wedding?" Excuse me. Mo láti pé gbogbo àwọn family mi, online family, èké family, pé a ní wedding tá fẹ́ ṣe o. We have a plan wedding o. How do we go about it o? Wọ́n ní daddy mi ni ó fẹ́ fẹ́ ìyàwó tuntun. Ọlọ́run ni ò yọ mí níṣẹ́ níjọ́ tá à ń sọ yìí. Yé! Mama Sita, bàbá nǹkan lélẹ̀. No. I mean, Ahmed Bakare, how are you, my darling? Brother mi, ṣe wà okay? Happy New Year to everyone. Ah, níjọ́ tá à ń sọ níjọ́ wedding yìí. Hey, Olóhùn ọba, Olóhùn ni ò yọ mí lẹ́nu iṣẹ́, èké ò dá o. Ẹ má máa ṣèké mọ́ o. As a matter of fact, you people should be very, very careful when you are doing that so that you don't lose your job. Níjọ́ tá à ń sọ yìí, ọ́fíìsì, wọ́n ṣe gbé mi lọ síbẹ̀ yẹn ni o. Bẹ́ẹ̀ ni mò ń tẹ fóònù, mò ń ṣá, mo ní máa mú kinní ìṣe mi bá mú bó ṣe ń ṣe wedding, bí Rọ́pò ṣe ń kiss, bó ṣe ń ṣe, bó ṣe ń tẹnu sí àwọn lẹ́nu. Ah, mo ní kí ló dé? Mo rọ́ mo náà, mo ní abájọ, mo sọ náà, mo ní ẹni yìí daddy mi ń fẹ́. Ah ah, mi lè mu tí mi ń rí mi má mu dáadáa ní, má mu dáadáa ní. Ẹ̀yin tèmi, ṣáá lọ́rọ̀ kan, bá ṣe ṣe wedding fún Rọ́pò nìyẹn. Ní ọjọ́ wedding, wọ́n wá sọ fún Rọ́pò pé Wọ́n wá ń já Rọ́pò ní wọ́n ní daddy mi ní ibi tí bá fọwọ́ ẹ̀ sí ni kò dúró sí o. Ṣé you understand? Irú kílẹ̀ yìí ọmọ anífowó ṣe, ọmọ irú kílẹ̀ yìí ọmọ anífowó ṣe. Ẹ ṣẹ̀ṣẹ̀ máa ríru kílẹ̀ yìí, èyí lẹ máa rí. Ẹ irú àwọn tó wà ṣẹlẹ̀, wọ́n ṣáà wọ́n ọ̀nù ẹ̀ ń jọ́jẹ ńjọ́ tó ń sọ yẹn. Ah, wọ́n ní, "Well, you know what? Ibi tí bá fi ọwọ́ ẹ̀ sí ni kò máa jókòó sí o. Má ranjú wọn nǹkan tí ò jẹ́ kó máa ranjú wọn." Lóòótọ́ lóòótọ́, àwa online in-law, gẹ́gẹ́ bí first born Àyìndé, mi mọ̀ bẹ́ẹ̀ mi ní first born ẹ̀ lórí line, torí wọ́n bímọ púpọ̀. Àyìndé lológo ńlá tó bímọ púpọ̀ fáwọn Àyìndé, òun ni ó bímọ púpọ̀ online. So èmi àwa wá pé àwa ṣe family meeting. Ṣé rántí ìjọ náà? Ẹ̀yin tèmi tẹ́ bá wà ń bí, a ní Rọ́pò, ibi tí daddy bá ní kò jókòó sí ni kò jókòó sí o. Má rànjú rìn o. Mi ò rán ẹ lọ́nù yàrá wọn kó máa lọ ṣọ́ wọn o. Aláàjì lè gbóbìnrin o, wọ́n lè dóbò lẹ́gbẹ̀ẹ́ o, torí is a musician. Láti ní ṣe wedding téèyàn ti ń sọ fún ẹ pé ibi tí máa ní kò jókòó sí ni kò jókòó sí. So ó ti yé yín. Rọ́pò wá jọmọ dáadáa, bóun náà dẹ̀ ṣe wọlé, ó keep to nǹkan tí daddy sọ. Bó tí ń gbà yẹn, àwa ń gbọ́ rumour wípé Fathia, you know when a man wants to marry.